Kí yín o, ẹ̀yin daddy, ẹ̀yin mummy tẹ wà nílé, omidan, aboyún, gbogbo àwa tá wà nílé, a kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ́lé wa tẹ́lẹ̀, a sọ fún yín wípé ẹ ṣé fún gbogbo ìfẹ́ tẹ fi ń hàn wá. Tí ò bá sí àtìlẹ́yìn yín, ta ni wá? Ẹ wò ó, daddy, mummy, ọ̀rọ̀ nípa protest, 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 protest náà tún ni o. Ẹ wò ó, àwọn ọlọ́pàá, àwọn ológun, wọ́n ti sọ wípé àwọn máa take over National Assembly. Gbogbo protest tó fẹ́ ṣe ní Abuja, ẹ̀yin náà mọ̀ wípé Federal State of Capital òun ní Abuja. Wípé òun máa take over ní Abuja. Wípé gbogbo protest tó fẹ́ ṣe yẹn, àwọn máa ṣe kíni, àwọn máa take over. Àwọn ìjọba wọ́n ti dá àwọn tó máa ń dáàbò bò yẹn, wọ́n ti dá síta. Nítorí protest tó sọ pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ yìí. Àwọn ìjọba náà mọ̀ wípé àwọn Nàìjíríà wọ́n ti bínú. Àwọn náà mọ̀ pé ebi ń pa aráàlú. Àwọn náà mọ̀ pé protest yìí pé táwọn ò bá ṣọ́ra wípé ó lè lọ di nǹkan míì mọ́ wọn lọ́wọ́. Títí kan àwọn vigilante, títí kan àwọn Boy Scout, àwọn Girls Guide, àwọn mọ̀pó, àwọn ọlọ́pàá, àwọn ológun, gbogbo wọn pátá ní gbogbo agbègbè. Èmi l'Àkúrẹ́ ni, èmi l'Òǹdó, èmi l'Ọ̀ṣun, èmi lò ẹ gbogbo agbègbè ló ti dá gbogbo wọn síta. Ẹ mọ̀ ká kó àwọn èèyàn ká kó wọn síbì kan, ká máa sọ pé à ó yá, ó yá, ṣé rí gbogbo àgbà tí wọ́n ń bá yìí, èní gangan lẹ máa ṣiṣẹ́. Kó wá da gbogbo wọn síta. Àwọn ìjọba wọ́n fẹ́ protest, wọ́n fẹ́ hijack ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ wo, ẹ ti wá rí wọn báyìí o, wọ́n ti gbogbo kúrẹ́kúrẹ́ yìí, wọn ò fẹ́ jẹ́ kí àwọn protesters kó gather rárá. Wọn ò tiẹ̀ fẹ́ rí àwọn tó ń ṣe protest rárá, wọn ò tiẹ̀ fẹ́ rí mi wọn látàn, wọn ò tiẹ̀ fẹ́ rójú wọn lẹ̀ rárá, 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 rárá. Torí gbogbo àwọn èèyàn tó fẹ́ protest l'Abuja yẹn, wọ́n ti sọ pé Eagle Square làwọn á ti protest nítorí ebi, nítorí hardship. Ẹ wo, kí ló dé? A kì í kọ́ran mọ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa now. Gbogbo àwọn tó yẹ kó ràn wá lọ́wọ́, gbogbo àwọn tó yẹ kó ṣe kíni, tó yẹ kó ràn wá lọ́wọ́ débi wípé a máa débi gíga. Irọ́, wọ́n ò ràn wá lọ́wọ́. Èyí oúnjẹ kò sí. Ìdílé mi tó jẹ́ pé àti jẹ oúnjẹ ẹyọ kan gan ó nira. Pẹ̀lú bóúnjẹ tí ẹ̀ ṣe wá wọ́n yìí sí. Ha! Ẹlòmíì gan omi ló máa ń mu fíjọ́ mẹ́ta. Ọmọ wa ní àwọn èèyàn mu sniper, àwọn èèyàn mu sniper, àwọn èèyàn ń pokùnso, àwọn èèyàn ń para wọn. Ṣé ẹni tó jẹ gbèsè tí ò rówó san ni? Tó lọ ń tì mọ́ ilé ìgbẹ́, ilé ìgbẹ́. Àbí ẹni tí ò rówó jẹun? Àbí ẹni tí ò raṣọ wọ̀ tójú ń tì í? A máa lépo. Àwa gangan là ń ta epo fún gbogbo àwọn orílẹ̀-èdè tó yí wa ká yìí. But àwa ta ní nǹkan tí ó ṣe kíni, tí àwọn orílẹ̀-èdè tó yí wa ká yìí tó ń jọ pé tó bá jẹ́ pé àwa la ní báyìí, àwa la bá jẹ́ olówó tó pọ̀ jù ní àwọn orílẹ̀-èdè tó bá máa ń ka àwọn orílẹ̀-èdè, àwa la máa fi sí number one. But ẹ wò wá, tó bá tiẹ̀ ka àwọn olórí àwọn orílẹ̀-èdè, ṣé wọ́n tiẹ̀ lè kà wá ní 1 to 20 sí 30 tó níláárí? Orílẹ̀-èdè tá a wà yìí, òun náà ni ìyà, ẹkún, ìpayín keke wà.
Ẹlòmíì wà tó bá máa sùn, tó bá máa jí báyìí, ẹkún ni. Tó bá máa lọ, tó bá máa bọ̀ báyìí, ẹkún ni, ìrònú ni. Ẹlòmíì á ti jókòó, á ti máa ṣe hmm, hmm, hmm. Wọ́n dẹ̀ mọ̀ pé hmm tó ń ṣe yẹn, gbogbo ẹ̀jẹ̀ tó wà lára wọn, bó ṣe ń ṣe hmm yẹn, òun náà ni àwọn ẹ̀jẹ̀ yẹn tó ń jábọ́. Ẹ wò ó, kò ẹnikẹ́ni tó bá ti mọ̀ pé òun ò fẹ́ jẹ́ kí ìlọsíwájú wà fún orílẹ̀-èdè, kí ló dé tí àwọn ìjọba, kí ló dé tó fi da àwọn ológun síta wípé gbogbo protest yẹn, gbogbo gathering yẹn, àwọn ò fẹ́? Wípé gbogbo protest, gbogbo gathering nípa àwọn ò fẹ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé báwọn èèyàn ṣe ń para wọn àbí báwọn èèyàn ṣe ń mu sniper tó sọ pé, "Ah, gbogbo ayé yìí tiẹ̀ ti sú wọn o"? Ọ̀sẹ̀ tó kọjá yìí ló sọ ẹnìkan tó da sniper sínú malt tó mú, tó wá kú, tó wá tira ẹ̀ mọ́nú ilé. Àwọn èèyàn wá ní, "À, ṣé Nàìjíríà yìí gan-an pẹ̀lú gbogbo nǹkan bí gbogbo nǹkan tí ẹ̀ ṣe ń rí yìí gan-an, ṣé kò tó kí èèyàn tí ẹ̀ para ẹ̀? Tá bá wá para wa tán, mélòó ló máa wá kú? Tá bá wá para wa tán, mélòó ló máa wá kú?" Tẹ́lẹ̀ bá mu sniper, tó mu sniper, tẹ́lẹ̀ ṣe tiẹ̀, tó lè ṣe, àwọn mélòó ló máa wá kú? Ẹ wò ó, ẹ má jẹ́ kí ìjọba kó pa star mọ́ wa lára. Ẹ má jẹ́ kí àwọn ìjọba kó ṣe kí ni, kó pa star mọ́ wa lára. Ẹ má jẹ́ kí àwọn ìjọba kó ṣe kí ni, kó fi tiwọn kó bá wa. Tìdùnnú tayọ̀ la fi dìbò fún gbogbo àwọn people yìí. Ta fi sọ fún ẹ pé a mọ̀ pé tó bá wọlé wípé èmi ní ìpayín kékeré, èmi ló ń jẹ, èmi ní hospital. Ah, mummy, daddy, hospital. Ẹ wo hospital yẹn. Ah, nísìnyí tó o bá lówó lọ́wọ́, o ò lè lọ sí hospital títí kan hospital ìjọba. Tó o bá lówó card, wọ́n ò ní tọ́jú ẹ. Tó o bá lówó test, wọ́n ò ní tọ́jú ẹ. Ṣebí mo gbọ́ pé àwọn hospital ìjọba yẹn wípé ọ̀fẹ́ ni. Ilé ìwé ìjọba ọ̀fẹ́, hospital ìjọba ọ̀fẹ́. Ṣùgbọ́n gbogbo àwọn hospital tí à ń rí kiri yìí, tó o bá lówó lọ́wọ́, wọ́n ò ní tọ́jú ẹ. Wọ́n máa ma sọ òyìnbó kan, "We are sorry we lost him." Ṣó sọnù tẹ́lẹ̀ ni? "We are sorry he couldn't make it." Tó bá yẹ pé ẹ tọ́jú ẹni yẹn ní time tó yẹ kí ẹ tọ́jú ẹni yẹn ni, ṣó máa kú? Wọ́n máa ní àwọn fẹ́ rí police report. Amẹ́ríkà wọ́n ò fẹ́ mọ ẹni tó jẹ́, o ò bá jẹ́ ọ̀daràn, o ò bá jẹ́ ẹni tó ṣe kíni, ẹni tó ń pa èèyàn. Ó yìí máa kọ́kọ́ tọ́jú ẹ ná. Torí pé kíni, wọ́n mọ̀ wípé èèyàn ni ẹ́. Ẹ wo, mo yìí mú àwọn ìròyìn kan bọ̀ wá sétí yín. Mo dẹ̀ mọ̀ wípé ẹ ní fẹ́ miss ẹ̀. Nítorí pé kíni, for this Yoruba nation, many things will be seen, many words will be heard. And if you do not want to lose, subscribe, follow us, because I will always come back with more. Ó dàbọ̀, a ó máa ríra.